Praise the Lord.
Lọ́lọ́run fẹ́. Amen. Daddy, ẹ má ti lọ, mo fẹ́ fún àìlẹ̀ kó tiẹ̀ bá yín jó yẹ kó sọ fún mi. Nǹkan ṣe é, aṣíwájú tiwa ni wọ́n ló gbẹ́jọ́ bẹ́ẹ̀ yẹn. Níwájú bíbá ẹ̀ fi 200,000 sílẹ̀. Down, down, down. Okay, Daddy, ẹ̀yin lọ jókòó sà. Ta ló ń bá yín sọ̀rọ̀? All right, put on your cap. It's just for the fun of it.
Holy Spirit. Ó yẹ gbàdúrà fún kẹ́ni ilé yìí á tura kò ní lè kókó mọ́ ẹ. Ẹni a máa kó òun àní wọn. Bóyá máa bọ̀ lọ́dọ̀ ọmọ láti ní ọ̀fẹ́ jẹ́ ọ̀nà. Ọmọ bá o, ọmọ bá o, ọmọ bá o, ọmọ bá o. Ọmọ bá o, lórúkọ. Àmín Jésù agbára wa.